Aláròye máa wí o.
Èyí nìdí tí Tinubu fi máa wọlé lọ́dún 2027, Orji Kalu. Gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ Orji Uzor Kalu ti ní kò sí bó ṣe fẹ́ẹ́ lè tó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè jábọ́ lásìkò ìbò ààrẹ 2027 tó dé tán yìí, nítorí òun náà ni yóò tún wọlé. Ọkùnrin sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Abia yìí ní òfúùtùfẹ́ẹ̀tẹ̀ làwọn ẹgbẹ́ alátakò, ìyapa àárín wọn sì lè débi wípé ìgbà eṣinṣin wọn kò lè dènà de ìgbálẹ̀ aṣíwájú. Níbi ètò kan ni ọkùnrin yìí ti sọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú àwíjàre pé ìjọba Tinubu ń ṣiṣẹ́ lójú méjèèjì, pẹ̀lú bí àwọn èèyàn sì ṣe ń kérora tó nítorí ètò ọrọ̀ ajé tó dẹnu kọlẹ̀. Ààrẹ kò ṣàì tí ì ṣe àwọn ohun mèremère lójúnà àti ró ètò ọrọ̀ ajé lágbára àti láti ṣẹ́gun ètò ààbò tó dojúrú. Kálù ní nítorí rẹ̀ lòun fi lè fi gbogbo ọwọ́ gbáàyà wípé kò sí ìdíje tàbí ìfigagbága kankan lásìkò ìbò tó ń bọ̀, nítorí iṣẹ́ rere tí Tinubu ń ṣe yóò gbé e dépò padà, bí àwọn ẹgbẹ́ alátakò kò sì ṣe rẹ́sẹ̀ fi walẹ̀, yóò lé wọn padà sílé ni. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé Ààrẹ Tinubu kò ní ẹni tí wọ́n jọ fẹ́ẹ́ ta kàngbọ̀n, mo sì tún tún un sọ, kò tí ì sí ẹni náà. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí a ṣe lásìkò ìbò abẹ́lé, ẹ wo agbára àwọn ọmọ ẹgbẹ́ àti gbogbo nǹkan tí Tinubu ti ṣe káàkiri Nàìjíríà. Lóòótọ́ ẹ ṣì máa sọ wípé kò tí ì tó, àmọ́ ọ̀pọ̀ àìmọye nǹkan níjọba yìí ti ṣe. Ó ní ọ̀nà kan ṣoṣo tóun lè sọ wípé ìjọba yìí ti kùnà náà ni bí àwọn kò ṣe máa ka gbogbo àṣeyọrí tíjọba àwọn bá ti ń ṣe sétí aráàlú. Ó kàn ṣẹlẹ̀ pé a ò ṣe dáadáa pẹ̀lú bí a ṣe máa fọhùn réré nǹkan tíjọba yìí ń ṣe dáadáa ni. Ààrẹ Tinubu fúnra rẹ̀ kò rí sí kí a máa polongo àwọn nǹkan tóun bá ń ṣe, àwọn èèyàn ò ka àwọn àṣeyọrí yẹn sí. Àìmọye àwọn ọ̀tá ni Ààrẹ Tinubu ní nínú ìjọba rẹ̀ àti àwọn tó wà níta tí wọ́n fẹ́ já a bọ́ sílẹ̀, tí wọ́n sì fẹ́ ba ìjọba rẹ̀ jẹ́. Bó tilẹ̀ jẹ́ wípé òun fúnra rẹ̀ gbà wípé àwọn aráàlú ò tí ì ní ìmọ̀lára ètò ọrọ̀ ajé ìjọba yìí, síbẹ̀ ó ní ìjọba Tinubu lẹ́tọ̀ọ́ sí sáà kejì láti parí àwọn ètò àtúnṣe tó ń bá lọ. Ètò ọrọ̀ ajé ń ṣe dáadáa lápá kan, àmọ́ kò tí ì dé gbogbo ibi tí a gbà lérò. Tẹ́ ẹ bá ti ṣe dáadáa láwọn apá kan tí àwọn apá ibì kan wà tó kù díẹ̀ káàtó, ó yẹ káwọn èèyàn fún olúwarẹ̀ láàyè ni láti tún irú ìdánwò bẹ́ẹ̀ ṣe. A ò sọ wípé gbogbo nǹkan ló gún régé o láì ní àbùkù. Tá a bá gbé e sórí ìwọ̀n 100, Ààrẹ Tinubu ti kó ìdá 75 nínú dáadáa tó ṣe. Àwọn ètò ọrọ̀ ajé kéékèèké ló kù tí kò tí ì ríbi gbéra sọ. Ẹ mọ̀ wípé èmi kì í purọ́. Nígbà tó bá sì fi máa di oṣù kẹsàn-án sí oṣù kẹwàá, yóò ti wọ ìdá 70. Ó sọ̀rọ̀ síwájú sí wípé ohun tí kò jẹ́ kí ètò ọrọ̀ ajé yìí tètè gbéra kò ju ọ̀rọ̀ àwọn agbébọn àti ètò ààbò tó dẹnukọlẹ̀ lọ, èyí tó mú kí àwọn àgbẹ̀ kí wọ́n má rí inú oko wọn lọ. Kánú ní nísinsìnyí tí ààrẹ ti dìde láti kojú àwọn afẹ̀míṣòfò kí àwọn àgbẹ̀ lè padà sínú oko. Ó rọ àwọn ọmọ Nàìjíríà láti máa mọrírì gbogbo àṣeyọrí tíjọba ń ṣe nínú ìjà àwọn tako àwọn jàǹdùkú adàlúrú náà. Kí ló dé tí ẹ kò kan sáárá síjọba lórí àwọn tí wọ́n dóòlà ní Kwara? Ààrẹ, àwọn agbófinró, DSS àti olùdámọ̀ràn fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò ń ṣiṣẹ́ papọ̀ láti rẹ́yìn àwọn olubi ẹ̀dá náà ni. Nígbà tó ń fèsì sí ìbéèrè wípé ó ṣeé ṣe káwọn alátakò lo ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé láti polongo tako Tinubu lọ́dún 2027, Kálù takú wípé ẹgbẹ́ APC náà yóò yí àwọn aráàlú lọ́kàn padà láti jẹ́ kí àwọn túbọ̀ gbìyànjú sí ni. Ó ní ìṣòro tó bá àwọn ẹgbẹ́ alátakò tí wọn kò fi ríbi wà ní ìṣọ̀kan padà ni yóò padà ran Tinubu lọ́wọ́ láti wọlé. Àwọn ẹgbẹ́ alátakò ò lágbára, tí wọ́n bá wà papọ̀, ìyẹn ló lè gba oorun lójú wa, àmọ́ lọ́wọ́ yìí kò sí ìṣọ̀kan láàrin wọn. Ká ní wọ́n wà papọ̀ ni, ìyẹn ò bá fún wa ní ìdààmú díẹ̀. Lọ́wọ́ yìí kò sí nǹkan kan tó fẹ́ẹ́ ní kí n má rí oorun sùn lóru. Ó fọwọ́ sọ̀yà pé Tinubu yóò rí ìbò kó lápá gúúsù ìlà-oòrùn Nàìjíríà, àgàgà nípínlẹ̀ Abia lọ́dún 2027 ju èyí tó kọjá lọ. Láti lè fi bí ọ̀rọ̀ náà ṣe dá a lójú hàn tó, Kálù ní tí Tinubu bá padà pàdánù lọ́dún 2027, òun máa kí ẹni yòówù tó bá wọlé kú oríire, àmọ́ tí ó dá òun lójú pé irú nǹkan bẹ́ẹ̀ ò lè wáyé nítorí Ààrẹ Tinubu ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa, kò sì lè lulẹ̀ nínú ìbò tó ń bọ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.